Jehovah Jireh, gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, Olúwa pé kọ́ sí i.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó bá lọ kọ́lá sílẹ̀ gbọ́kú.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó bá sùn wọn ní jí mọ́.
Àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, má jẹ́ kí ilẹ̀ Yorùbá gbà wọ́n.
Àṣẹ.
Ọlọ́run ò jẹ́ kí alálẹ̀ Yorùbá kó máa gbé wọn mì ní kọ̀ọ̀kan báyìí.
Àṣẹ.
Gbogbo àwọn kó máa pa wọ́n ní wákàtí àti ọ̀wọ̀ yìí.
Àṣẹ.
Wọ́n máa jẹ́ èèyàn mọ́.
Àṣẹ.
Wọ́n máa gbérí mọ́.
Àṣẹ.
Ọmọdọ́mọ wọn kó máa ní àlùbáríkà.
Àṣẹ.
Nígbà táwọn wà kékeré, ẹ wò wá ṣe gbádùn ilẹ̀ Yorùbá. Wọ́n tó sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà. Nígbà táwa wà kékeré, kò sí orí aago tá à ń rìn. Mo lọ sí Municipal Primary School ní Sùúrùlérè. Nígbà tí Jákàndé sọ school di àárọ̀, ọ̀sán, alẹ́, slot tèmi alẹ́ ló bọ́ sí. At the age of 8, 9 years, 10 years, a máa ń fi ẹsẹ̀ rìn láti Rándu níbi Ọ̀bẹ̀lẹ̀, máa fi ẹsẹ̀ rìn dé Coast Street nílé bàbá mi ní òru. Kò sí gbọ́mọgbọ́mọ tó máa gbé wa. Ìgbà tí mo wà ní age of 16, 17, 18, ìmáa rìn láti Kasali Street ní Ìtìrẹ́, máa lọ wo bọ́ọ̀lù ní National Stadium, máa lọ wo training Flying Eagles àti Green Eagles, or kí n lọ sí Jálùpọ̀, or kí n lọ sí Game Village. Máa fẹsẹ̀ rìn bọ̀ ní 9 fún wọn pé bàbá jẹgba lọ́dọ̀ mọ́mì mi o, but mo wà inspire pé èmi náà fẹ́ di footballer, máa lọ máa wo training wọn. Ṣùgbọ́n tí bá délé mọ̀ pé màá jẹgba o. Ṣùgbọ́n bàbá wọn fàyọ ni pé òru ọ̀gànjọ́ tá à ń rìn yẹn, gbọmọgbọmọ ò gbé wa o. Ẹ wá wo àwọn ọmọ wa tó wá di area boys. Àwọn ọmọ wa jẹni tó pé wọn ò ríṣẹ́ ṣe, wọ́n jáde, yahoo ló ń ṣe, wọ́n jáde, wọ́n wá jọ yẹn gbẹ́kẹ́gbẹ́ láti fi survive. Ní 80s, tó bá yẹ ní dé British Embassy, wọ́n máa fún ẹ ní visa 1 year or 2 years. Ọwọ́ kan lamẹ́ríkà máa fún ẹ ní visa. Àwa dẹni tó yẹ pé àwọn embassy wa ń fi wá jẹun báyìí. Ẹlòmíín wà níjókòó ilé ni kò tí jẹun àárọ̀, tó yẹ pé ẹsẹ̀ ló.